Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Aláyé máa tẹ̀ ẹ má ta nọmba lọ́kàn wọn. Ẹ má ta nọmba lọ́kàn. Ní báyìí, a kí ìkàlẹ̀ àwọn àfa wa láti orí bàbá wa. Kíbla ní ká mú account number wa. Ẹ̀mí kẹ̀ snappy, ẹ̀jọ̀ nítorí Ọlọ́run.
Kíákíá.
Ẹ̀mí kẹ̀ snappy, ẹ̀jọ̀ nítorí Ọlọ́run.
Ṣé bọ̀dá Ṣọlá ti fún yín ní owó?
Bọ̀dá Ṣọlá ní àwọn máa fún wa ní 1,000 riyal owó stanley ní Saudi.
Bálinga kọ́.
Balinga àwọn.
Àmọ́.
Ọ̀bọ yìí ò dá nǹkan mọ̀, èyí tó ń ṣe yẹn náà àwẹ̀ ló ń gùn. Ẹjọ ẹni bá ní ráìtì ní kájé kàkà nọ́mbà yẹn o. UBA. Ní báyìí, ní báyìí, látọ̀dọ̀ ọ̀gá wa, a kí ẹ̀gbọ́n mi Ṣọlá mánéjà.
Ee, finance.
Gbogbo àwọn olórin táwa ń bí pátápátá, gbogbo wa ni mo kí.
Wallahi, wallahi.
Ihun tí olùgbàyè sọ fún mi ni mo fẹ́ sọ síta yìí.
Masha Allah.
Ṣe irú ìjókòó báyìí, mo ti kòwé kan lẹ́ẹ̀kan. Púpọ̀ àwa olórin, ẹ jẹ́ ká máa tún àníyàn wa ṣe. Kọ̀ǹpútà ká tó pe olórin, a máa gba owó lọ́wọ́ àwọn Tọ́pẹ́ Nọ́tíkà, Saidon Two, Adigun Sarafa, ẹ̀gbọ́n mi Àdìsá Mọ́fì, èbí mi náà ti fowó lẹ̀. Ṣé bẹ́ẹ̀ náà ni rí àṣejẹ́ lọ́dọ̀ gbogbo wa ni? Bọ̀dá mi, bọ̀dá mi, wàláì fàṣọ̀ǹgbọ̀n nǹkan tẹ́ fẹ́ sọ yẹn, mo mọ̀. Kí lẹ́ ń sà sá ẹ sà owó ọpẹ́ rí à ń gbọ́ báyìí o, àwa là ń fa kiri èyí kò báyìí o. Olùgbàyè tó bẹ́ẹ̀ lọ́wọ́ wa, olùgbàyè jù bẹ́ẹ̀ lọ lọ́dọ̀ wa. Èmi tí ẹ̀yin tẹ́ ẹ tọ́lọ́mú ṣàánú yín níbi iṣẹ́ orin, tẹ́ ẹ nílé epo sórí omi lábẹ́ Tọ́mílán Bridge. Ẹ̀yin tọ́lọ́mú ṣàánú tẹ́ ẹ nílé epo sórí omi lábẹ́ Tọ́mílán Bridge. Ẹ̀yin tẹ́ ẹ ní kwari tẹ́ ẹ ti ń wa òkúta lójú sọ́mọ̀ tọ́lọ́ sá Ọlọ́run ṣàánú wọn gan níbi iṣẹ́ orin Tọ́pẹ́ Nọ́tíkà. Ẹ̀sà téèyàn bá ti fẹ́ débi ìyànà arọ́ lọ́ọ̀yà yẹn, ilé epo Tọ́pẹ́ Nọ́tíkà lẹ́gbẹ̀ẹ́ Tọ́mílán. Owó ọpẹ́ látọ̀dọ̀ títí yín sà, látọ̀dọ̀ Tọ́pẹ́ Nọ́tíkà, owó ọpẹ́. Ẹ̀gbọ́n mi Àdìsá, ẹ máa múra lẹ̀, ọkọ̀ kan náà ló gbá wa pọ̀. Ẹ fẹ́ papọ̀ ní gbogbo wa. Bàbá at 50 MSc ó yá, wọ́n ní kẹ́ kó gbogbo owó yẹn lẹ̀. Ah, sikẹ́tò dé. Ah, dáàdi mi, ẹ̀sà bákan lẹ́yìn ṣe, ẹ jẹ́ àjọ yín sà, ká gbìyànjú ká jọ yín. Kì í ṣe bẹ́ẹ̀ yín náà ṣe rí ilẹ̀ ṣe náà, àníyàn rẹ lẹ́ní sọ́lọ́run wa máa dí ni náà. Owó eléyìí, gbogbo owó onífújì lẹ́yìn àwọn bàbá wa, àwọn ọ̀gá wa, Alhaji Alabi Pasuma, Alhaji Alao Malaika, gbogbo àwa tó kù yìí, by the power of the king.
Ọrùn ti rí ọwọ́ yìí jù.
Mi ìgbóyìnbó yẹn, apàṣẹ ọ̀gá ńlá, owó eléyìí. Allah Akbar, Allah Akbar. Aláì gbogbo wa ti gbà, everybody ti gbà, wọ́n ti kà, everybody ti gbà. Lẹ́yìn yẹn, ẹgbà mi lọ́wọ́ Tọ́pẹ́ Nọ́tíkà torí Ọlọ́run, ẹ fi wọ́n lẹ̀ o, kò yí sí o, kò yí sí à kéèyàn tó nílé epo lórí omi lábẹ́ Tọ́mẹ́lá bíríìjì. Ẹ má bínú bọ̀dá mi. Lẹ́yìn yẹn, ká lọ ná Hilux fún nǹkan ṣàmáwá pààkì ẹ̀sìn bí ní sójú agbo ní àníkẹ́ fún alóńgbà má máa fi ṣètò ẹni ká lọ ná Hilux. Ọlọ́run ṣàánú mi pẹ̀lẹ́gbọ̀n mi. Gbogbo àwọn onífújì, ẹ gbọ́ bí mo ṣe sọ o, Gbogbo àwa onífújì lẹ́yìn Èmi ìyá wèrè nínú gbogbo wọn, ṣé wọn á jókòó sí àlàlà ìlà ìlàlà wèrè kan ni?
Wọ́n bọ̀ wá gbà lálẹ́.
Ẹrẹ́ tèmi sọ́wọ́n, ẹrẹ́ tèmi sí bí kájọ máa fi wèrè pọ̀ tiẹ̀. Ẹ kúrò lórí ẹ o. Mo máa ń ṣe carnival, sásìkiri ni mo ń ṣe ń bẹ̀. Mo máa ń ṣe dé, mo ń play lótẹ́lì, ṣé mọ́díwù ni mò ń kà ń bẹ̀? Ẹ kà mí mọ́ra yẹn, kà mí mọ́ Ọlọ́run, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́. Látọ̀dọ̀ gbogbo àwa onífújì, owó ìsúnmọ́ ₦50,000. Ní báyìí, ẹ jẹ́ ká pé alájà wa Mistura Tèmi ni Success.
لأجل وقت.
Alájà wa Mistura Tèmi ni Success, wọ́n ní ká pè wọ́n kí wọ́n wá kọrin láàrin ìṣẹ́jú 5. Gbogbo àwa tá a bá ti pè fún orin, ẹjọ́ nítorí Ọlọ́run, ká má jẹ́ kí orin gùn wá níbí báyìí. Ọlá pé nǹkan ìsìlámù là ń ṣe gan ni a máa ṣètò yìí débi pé ẹnìkankan ò ní kọrin mọ́ láti next year. Ìgbà yẹn la máa mẹ́ni tó fẹ́ràn rí entertainment. Kò ní olórin, kò ní sí nǹkan kan, ká gbọ́rọ̀ Ọlọ́run kan ṣàdúrà kó ní kálukú máa lọlé. Alájà wa Mistura Tèmi ni Success.
Àlàbí Pasuma ní dáadé. Àlàbí Pasuma ní tiwájú. Ìwọ ò máa ní jọ̀lá rẹ̀. Ó níwájú lọ́la ọ̀wọ́lọ́. Ìgbà wá sílá. Iwájú lọ́la ọ̀wọ́lọ́. Ọ̀táwọ̀ máa lẹ́yìn ìwọ́lọ́. Àlàbí bóyá wọ́n ṣe wọlé òní ló ń yọ. Ó tún wáyà kọ́kọ́rọ́ ilé o. Kọ́kọ́rọ́ ilé o. Àwọn òbí sílẹ̀ fún wọn. Tó láyé ló ká wọn lára. Bóyá yẹn ló wù wọ́n aṣọ. Ilé tí wọ́n ní ilé o. Léwúrẹ́ wọ̀ lẹ́lọ. Bàbá mi Àlàbí, bàbá ní fàdà fọ́mọ́. Àlàbí, bàbá ní fàdà fọ́mọ́. Bóyá mo ní kò sí sọ́jà méjì nígboro. Lọ́wọ́ yìí, ṣé máa ṣe ṣé fújì? Bàbá mi Àlàbí, jẹ́jẹ́ wọ́n ṣe wá fújì lọ́sọ̀tọ̀. Ìjọba ojú náà tó yẹ kó bóyá ojú ní sẹ́rí jẹ́ aláyélúwà bàbá àti bàlúmọ́. Sẹ́rí jẹ́ aláyélúwà bàbá àti bàlúmọ́. Bóyá mo tún lọ pé wọ́n ti gbé iná ní tó wọ́n wá wá. Kí ló ṣẹlẹ̀ ní ilẹ̀ ìlú wọn? Bàbá àlọ́ ilé rẹ̀ wá wá. Àwọn ẹ̀wọ̀lé. Bàbá mi yàrá kéré ẹlẹ́sẹ̀ mọ́. Ẹsẹ̀ kan tí wọ́n bàbá kò ṣe fẹ́rẹ̀ lójú. Bóyá ẹni tọ́lọ́ bá fẹ́, ẹni tọ́lọ́ bá fẹ́ kọ́nà wọ̀ ẹ̀ sókè dáadáa.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.